Tó ń lọ ní ètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ah, ó ga. Orúkọ tèmi ò yípadà, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, but mo kàn máa drop eléyìí, mo máa ṣètò lé lórí. Ṣé rí nísìnyí bí nǹkan tí mo sọ wípé ẹ ṣé ti rí àwọn tí wọ́n bá ti kówó jẹ, tó bá ti jẹ́ àwọn Haúsá, ẹni tó kó 80 billion jẹ, Accountant General of the Federation, ó kó jẹ. Ṣé rí pé kò sí nǹkan kan tó ń kò wọ́n mú pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Okorocha, àmọ́ nǹkan tó ń sọ, wọ́n ní ó kówó jẹ, wọ́n ní kó wá jẹ́jọ́. Èyí tó ṣe wá funny sí mi, tó fọ́ mi lórí pa lánàá. Wọ́n ń pariwo, "Come to my rescue." Ẹ jọ̀ọ́, àwọn wo ni kó wá sí rescue ẹ̀? Torí kò yé mi, ṣé àwọn tẹ́ jọ ń pín owó àbí àwọn ìlú tẹ́ tún ṣe, àbí kò yé mi, àwọn wo ni kó wá come to his rescue? Ẹ máa gbọ́rọ̀ tó ń jábọ́ lẹ́nu ẹ̀. Àwọn EFCC, wọ́n barricade ilé ẹ̀, wọ́n ń ṣe wọ́n bọ́ ṣe ń ṣojú. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó bá kówó jẹ, fún Haúsá ni, Ìgbò ni, Yorùbá ni, kí wọ́n mú wọn, kí wọ́n fi wọ́n jófin. Wọ́n lè fún wọn ní capital punishment náà, kò kan ayé, kò kan ayé kankan. Ìgbà tẹ́ ń jẹ tó ń dùn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, kò sẹ́ni tẹ́ ẹ pè náà. Tọ́rọ̀ bá ti wá dé, tó bá ti wá rí pé wọ́n ti wá ń fìtínà, tí wọ́n ti ń fìtínà tí ẹ máa pariwo, "Come to my rescue." The same thing náà Ayọ̀ Fáyọ̀ṣe náà nígbà yẹn náà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nǹkan tí mo fẹ́, màá kàn drop eléyìí síbí báyìí. Ẹ ní sùúrù fún mi, mo máa ṣètò yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn Yorùbá àti àwọn Ìgbò, àwọn ló dáràn tó máa ti kówó jẹ. Owó tẹ́ ẹ̀ ń mú, tẹ́ ẹ̀ ń kó jẹ, tẹ́ ẹ̀ ń ná, tí orí kan ò ju orí kan now. Ẹ̀ṣẹ̀ tó bá tọ́ sí, tó bá ìjìyà ẹ̀ṣẹ̀ tó bá tọ́ sí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, ìjìyà fún un. Ẹ jẹ́ kó wà uniform. Ẹ ṣe kó kárí now, kí ṣe pé ká máa tì sáwọn kan, àwọn kan nítorí pé wọ́n ti jẹ́ Ìgbò, àwọn kan nítorí pé wọ́n ti jẹ́ Yorùbá. Ẹ̀yin, ṣé kò yé mi o, ṣé ẹ̀yin ò kí ń ṣe ẹ̀yin tó kó 80 billion jẹ tàbí àwọn Dàríyè tẹ́ fi wọ́n sílẹ̀, àwọn ò kówó jẹ àbí? Ó dáa, à ń bọ̀, mò ń bọ̀. Ètò tí màá wá ṣe nìyẹn. Ẹ wò, ẹ farabalẹ̀, ètò ń bọ̀ lórí ẹ̀. Àwọn ìjọba, irú ìjọba wo nìyẹn ná? Ah, nepotism burúkú. Ẹ wò, ẹ̀yin tèmi, mo kíkún wọn, mo kàn ní kí drop eléyìí. Ẹ pàdé mi, a máa ṣètò lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé o, a dúpẹ́ o. See you, catch you later.